Mrs. Kudiratu Adefunke Okuneye. Ah, bàbá dáadáa ni o.
So Bobrisky's mother, in other words, as we say it, that happens to be Bobrisky's stepmother, because Bobrisky's mother passed away when Bobrisky was still very young.
Ó nífẹ̀ẹ́ mi o títí tó fi kú. Ó nífẹ̀ẹ́ mi. Mo dẹ̀ tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀.
So Bobrisky's stepmother, also known as his mother, because they have a very good relationship, who happens to be the first wife of Bobrisky's dad.
Àìwálé last week Thursday, ìyáálé wa kú, ó wá jẹ́ ìyàwó ẹ̀gbọ́n wọn, ọmọ bàbá kan náà, Bàtíríà Alábẹ́. Àìjọ wá ṣe patí yẹn ní lọ́wọ́ ọ̀dọ̀.
Bobrisky comes from a polygamous family, explains the circumstances in which her husband died.
So mi ò dẹ̀ rí wípé ọlọ́jọ́ ti súnmọ́. A dẹ̀ padà sékòó ńjọ́ Friday.
She tries to explain to us that her husband was a very loving person.
Friday tá a dẹ̀ dẹ́kọ̀ọ́ yẹn, ńjọ́ Jímọ̀ mo ní ó yá ká lọ Jímọ̀.
She is explaining everything in Yoruba, so I had to contact a Yoruba person to translate everything to me so my followers don't miss any gist happening on the gram.
Ó ní ó rẹ̀ òun díẹ̀. Mo ní kí ló dé kò ní rẹ̀. So mo dẹ̀ ń wò ó ṣáà jẹun.
I am here for you all. Please, all I need for you is to follow, subscribe, share, and hit the like button.
Ó dẹ̀ jẹun ní kúkúrú ṣá. Láàárọ̀ yìí around 5 o'clock
Thank you so much. Thank you. Thank you for doing that. Thank you for doing that. That's the only way you can support me.
báyìí. Ó ní kí ló dé?
So she says her husband was a strong Muslim believer.
Ó lọ́la ní birthday mi. Mo ní bẹ́ẹ̀ ni. Ṣàbẹ̀ sí ní ṣàdúrà.
He believed and followed all the rules in the Quran.
Ó ṣàdúrà. Kí ló dé?
That's why he was completely against everything that Bobrisky did and is doing.
Kí ló dé? Torí ọmọ August 15 ni mí, 1952.
And that's why Bobrisky only appears in his father's presence with a cap, wearing the Muslim men abaya and so on.
Tó bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà ẹ̀ bára ṣe fún ní pé kí ló ṣe, kí ló ṣẹlẹ̀. Ó dẹ̀ ń dárúkọ gbogbo àwọn àbúrò ẹ̀ lóríṣiríṣiríṣiríṣi.
So she says her husband woke her up on the 14th of August with a call, wishing her that, praying for her and all their children, and also wishing her a happy birthday because her birthday was to be the next day, the 15th of August.
Wọ́n ṣàdúrà fún. So first born ó dẹ̀ múra bí iṣẹ́. Bí ṣe pè níyẹn pé Bíọ́dún màá wo dádì ẹ̀. Bá dẹ̀ máa ṣe wọlé báyìí. Kí ló dé? Kí ló dé? Kàn ṣe hẹn. Ó ṣe gbẹ́mìí mi. So ó jẹ́ ìyàlẹ́nu fún mi.
So this was very strange to her that her husband called, praying for all the children, praying for all their family relatives, blessing them.
Ṣùgbọ́n ọkọ mi dáadáa ni. Afẹ́ra ní
So she immediately called her first son, that's their first son, that rush and check on your father.
kulọ́kà. Ó nífẹ̀ẹ́ mi, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́.
I'm having some strange feelings, like he just called, praying and that. The first son rushed and went immediately to the father's premises and discovered that the father has passed on. What a peaceful way for Daddy Okuneye, also known aka Daddy Bobrisky, passing on so peacefully.
Àwọn nǹkan tí mo rí kọ́ lára wọn ni pé wọ́n ní sùúrù gan.
So that Bobrisky's stepmother is trying to say that from the first child to their last born, who happens to be the last born of the family, happens to be Okuneye Idris, also known as Bobrisky.
Èmi dẹ̀ máa ń bínú, mi ìrínú gbọ̀rọ̀ sí. Tí n bá dẹ̀ tí ń bínú bẹ́ẹ̀ máa sọ fún pé kí n ní sùúrù. Wọ́n ní mo ti gbọ́. Á ní kí n fa ọmọ yẹn sílẹ̀. Kí n fi wọ́n sílẹ̀. Màá ní mo ti
They are all in unity. And she thanks all of them for taking care of her husband, late Mr.
gbọ́. Màá dẹ̀ fi wọ́n sílẹ̀.
Okuneye, that they took care of him until he passed on. He was well taken care of. So all those brouhaha on the media saying that that's Bobrisky's family house, saying that Bobrisky does not take care of the family, all those, this is coming from Bobrisky's mother, all those things are not true.
Ìmọ̀ràn mi fáwọn ọmọ ni pé gbogbo àwọn ọmọ ẹ̀ wọ́n tọ́jú ẹ̀. Wọ́n tọ́jú ẹ̀ látòrí àkọ́bí mi, Ṣakiratu Ọ̀ṣun Mákindé, títí lọ bá last born Idris Bobrisky.
So that's what she's trying to explain in Yoruba.
Gbogbo wọn náà tọ́jú ẹ̀ o.
So Bobrisky's father being a strong Muslim, he was buried on the same day, and the burial, like the proper Yoruba Owambe burial party, will be in few weeks' time, and we are bringing everything to you.
Wọ́n tọ́jú ẹ̀ láàárọ̀ lọ́sàn-án lálẹ́, wọ́n bá mi tọ́jú ẹ̀. Àdúrà mi ni pé k'Ọlọ́run kó bá mi tẹ́ sínú afẹ́fẹ́, k'Ọlọ́run kó bá mi kẹ́, kó bá mi gẹ̀, k'Ọlọ́run má fi ìyanu sàárè jẹ.
So nobody will come and wake you up from your bed to say Blinky has posted the burial of Mommy of Lagos' father.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí ọkọ mi látòkè délẹ̀, wọ́n dúró tì mí.
How will you know? By subscribing, hit on the notification button bell on YouTube, Blinky Bundes TV, follow and subscribe, like.
Àwọn aráalé ìyá mi, àwọn bàbá, gbogbo wọn, wọ́n dúró tì mí. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àbúrò
Love you all. Bye.